Nítorí pé ìgbà mìíràn wà tó jẹ́ wípé a ó rí àwọn nǹkan kan tó jẹ́ wípé a ó rí inú, a ó rí pàápàá nínú ọ̀nà májẹ̀mú láéláé tó jẹ́ pé a lè kà tó jẹ́ pé yóò máa ṣe wá ń kàyéfì pé eléyìí yàtọ̀ sí nǹkan tá a rí nínú Kristi. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, wa yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ torí oore ọ̀fẹ́ tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùkọ́ ọ̀rọ̀ yín àti olùgbọ́ rẹ̀. A gbàdúrà pé ìbùkún àti agbára àti oore ọ̀fẹ́ tó wà nínú ọ̀rọ̀ yín, Olúwa ẹ jẹ́ kó jẹ́ tiwa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń sọ̀rọ̀ nípa ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa yẹn ni à ń kọ́ wa nípa ìhà tí Ọlọ́run kọ sí èṣù, ibi tó ti wá, iṣẹ́ rẹ̀, bó ṣe máa ń sọṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni à ń sọ fún wa láti inú Bíbélì wa. Òní sì ni ẹ̀kọ́ kẹta lórí nǹkan yẹn. Màá kàn á fi kún nǹkan tí mò ń sọ lánàá ni. Ṣe pé nǹkan tí mò ń sọ lánàá, àwa tá a bá gbọ́ tàná yẹn, ó ní wípé Sátánì àfi bẹ́ẹ̀ dárúkọ rẹ̀ lọ títí nínú májẹ̀mú láéláé. Lóòótọ́ lóòótọ́, sáà tí a kọ̀wé nípa rẹ̀ tá à ń pè ní májẹ̀mú láéláé gan, ó pọ̀ ju sáà tá à ń pè ní májẹ̀mú tuntun lọ gan. Ṣùgbọ́n a rí wípé àwọn ò fi bẹ́ẹ̀ dárúkọ Sátánì bẹ́ẹ̀. Kí nìdí ẹ̀? Òun náà ni wípé gẹ́gẹ́ mo sọ lánàá, òun ni wípé àwọn ò fi bẹ́ẹ̀ mọ̀ ni, wọn ò fi bẹ́ẹ̀ mọ̀ ni. Kò ń ṣe wípé kò ń ṣe nǹkan kan gbà yẹn. Oríṣiríṣi àwọn nǹkan ló wà tó jẹ́ pé Sátánì ń ṣe, tó sì jẹ́ wípé wọ́n rò pé Ọlọ́run ló ń ṣe, tó jẹ́ pé wọ́n á sọ pé ah, Ọlọ́run ló ṣe báyìí. Ẹ a ó rí ìdí ẹ̀ yẹn tó fi jẹ́ pé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n máa ń fẹ́ sọ̀kò ọ̀rọ̀ sí àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, tá a jẹ́ onígbàgbọ́ nínú Bíbélì lórí àwọn nǹkan yẹn. Wọ́n á ní wípé nǹkan báyìí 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 báyìí, ṣe bọ́lọ́run yín náà ló ṣe báyìí, ṣe bọ́lọ́run yín náà ló ṣe báyìí, ṣe bọ́lọ́run yín náà ló ṣe báyìí, tí wọ́n sì kọ́ lẹ́nu Bíbélì. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo àwọn nǹkan yẹn la lè sọ pé Ọlọ́run ṣe, nítorí pé ìgbà mìíràn wà tó jẹ́ wípé a ó rí àwọn nǹkan kan tó jẹ́ wípé a ó rí inú, a ó rí pàápàá nínú ọ̀nà májẹ̀mú láéláé tó jẹ́ pé a lè kà tó jẹ́ pé yóò máa ṣe wá ń kàyéfì pé eléyìí yàtọ̀ sí nǹkan tá a rí nínú Kristi. Ó yàtọ̀ sí nǹkan tá a rí nínú Kristi, tó sì jẹ́ wípé kò ń ṣe wípé Ọlọ́run gangan ló ṣe àwọn nǹkan yẹn. Àmọ́ ṣàlàyé yẹn fún wa lánàá, torí àwa tí a bá ní àǹfààní láti gbọ́ lánàá. Ṣùgbọ́n mo wá pé ara nǹkan tí mo tẹnu mọ́ lánàá òun ni wípé òye wọn nínú májẹ̀mú láéláé kò fi bẹ́ẹ̀ kúnjú wọn tá a bá fi wé májẹ̀mú tuntun. Ní ẹ̀ pé nínú májẹ̀mú tuntun, àwọn ti ní nǹkan tí wọ́n kọ ní májẹ̀mú láéláé, wọ́n ti rí kà. Èkínní. Èkejì, ó ní pé Jésù Kristi ti wá, ó ti tàn mọ́lẹ̀ sí oríṣiríṣi àwọn nǹkan tó fẹ́ dojúrú nínú òfin àti nínú májẹ̀mú láéláé. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan, Jésù Kristi ti kú, ó ti jíǹde, ó ti rán ẹ̀mí mímọ́, ó ti rán ẹ̀mí mímọ́ rẹ̀ sí àwọn ènìyàn láti lè fi ọ̀nà òtítọ́ hàn wá, láti tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún wa. Jésù Kristi ṣe bẹ́ẹ̀. Nítorí náà òye tó jẹ́ wípé àwọn tó wà nínú májẹ̀mú tuntun ní, pàápàá jùlọ àwọn tó kọ ẹ̀písítélì, ó ga ju àwọn tó wà nínú májẹ̀mú láéláé lọ. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwọn fi dárúkọ Sátánì dáadáa, nítorí pé wọ́n mọ nǹkan èyí tó jẹ́ iṣẹ́ èṣù. Wọ́n lè tọ́ka sí pé èṣù lélẹ̀, wọ́n lè tọ́ka sí pé Ọlọ́run lélẹ̀, wọ́n lè tọ́ka sí bẹ́ẹ̀. Tá bá tiẹ̀ ka nǹkan tí Pọ́ọ̀lù sọ, ẹ já lọ sínú ìwé Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 3, tá bá kà láti ẹsẹ̀ 15 yẹn ní ẹsẹ̀ 15, ó sọ nípa ìhà tí àwọn èèyàn kọ sí májẹ̀mú láéláé, tí wọ́n bá ń ka májẹ̀mú láéláé. Ó sọ nǹkan kan nípa ẹ̀ tó sì ṣe pàtàkì kí á ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ó ní ṣùgbọ́n títí di òní olónìí, nígbàkúgbà tí a bá ń ka Mósè, ìbòjú náà ń bẹ ní ọkàn wọn. Ṣùgbọ́n nígbà tí òun bá yí padà sí Kristi, a ó mú ìbòjú náà kúrò. Kí ni nǹkan tí Pọ́ọ̀lù ń sọ ní báyìí? Ó ní pé tí àwọn èèyàn bá ń ka májẹ̀mú láéláé, tó bá yẹ pé wọ́n kàn ń ka nǹkan tá a kọ sí, nǹkan tá a kọ síbẹ̀ tí wọ́n sì ń kà, Ọlọ́run ṣe báyìí, Ọlọ́run ṣe báyìí, Ọlọ́run ṣe báyìí. Kí ni nǹkan tí Pọ́ọ̀lù sọ? Ó ní pé tí wọ́n bá ń kà bẹ́ẹ̀, tó jẹ́ pé wọ́n sì mú un lọ sínú ìṣe bẹ́ẹ̀, ó ní pé ìbòjú bò wọ́n lójú nìyẹn. Ó wá sọ wípé báwo ni ìbòjú náà ṣe lè kúrò? Ó ní téèyàn bá yí padà sí Kristi, nǹkan tó sọ ní ẹsẹ̀ 16 nìyẹn. Ìyẹn ni wípé tá a bá fi ojú Kristi, tá a bá fi wo àwọn ìwé yẹn, tá a bá fi wo àwọn àkọsílẹ̀ yẹn, ìyẹn ni wípé tí nǹkan kan bá wà tó bá fẹ́ rújú, tá a bá sọ wípé òkè nínú májẹ̀mú láéláé mo rí eléyìí, mo sì rí eléyìí náà, ǹjẹ́ Ọlọ́run ló ṣe eléyìí? Ìbéèrè Ìbéèrè tó dáa ni. Ọ̀nà bá a ṣe lè dáhùn ìbéèrè yẹn ni wípé ǹjẹ́ Ọlọ́run ṣerú ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ Kristi, tàbí nǹkan tí Kristi sọ wípé Ọlọ́run rán òun wá láti ṣe, ṣé nǹkan yẹn tó tako irú nǹkan tí Kristi sọ? Ṣe mọ̀ wípé Bíbélì sọ fún wa, ó ní wípé Jésù Kristi ó ní àwòrán pàápàá Ọlọ́run. Ìyẹn ni pé òun ní ìtànṣán ògo àti àwòrán pàápàá Ọlọ́run. Ẹ já lọ wo inú ìwé Hébérù, inú ìwé Hébérù orí 1. A ó rí nǹkan tí mò ń sọ fún wa nípa Jésù Kristi. Tí wọ́n bá sọ pé èèyàn ní àwòrán pàápàá Ọlọ́run, àwòrán pàápàá Ọlọ́run túmọ̀ sí wípé, ó túmọ̀ sí wípé tá a bá wọnú ayé Jésù Kristi, kò sí ohunkóhun tí a fẹ́ kọ́ nípa Ọlọ́run tá à ní rí ńbẹ̀. A ó béèrè wípé gbogbo nǹkan tí mo rí nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, ǹjẹ́ gbogbo nǹkan tí mo ti kọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, ṣé nǹkan tí Jésù Kristi lè ṣe ní irú nǹkan báyìí? Nítorí pé nǹkan tí Jésù Kristi ṣe, nǹkan tí Ọlọ́run rán láti ṣe ni. Òun sì ní ìfarahàn Ọlọ́run fún gbogbo wa. Ìjà wo ní ìwé Hébérù orí 1, ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 3, ó ní ẹni tí í ṣe ìtànṣán ògo rẹ̀ àti àwòrán òun fúnra rẹ̀. Kí ni ìtumọ̀ yẹn? Àwòrán Ọlọ́run fúnra rẹ̀. Ó túmọ̀ sí wípé nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun, gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun, òun ló fi sínú ayé àti iṣẹ́ ìránṣẹ́ Kristi. Ó ní òun ni àwòrán òun fúnra rẹ̀, tí ó sì ń fi ọ̀rọ̀ agbára rẹ̀ mú ohun gbogbo dúró. Lẹ́yìn èyí tí ó ti ṣe ìwẹ̀nù ẹ̀ṣẹ̀, ó jókòó ní ọwọ́ ọ̀tún ọláńlá. Nítorí náà, ẹ jẹ́ ká mọ̀ wípé ohunkóhun tí a bá rí ti rí nínú ayé Kristi, a jẹ́ wípé nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run ni. Torí pé Jésù sọ, ó ní pé bàbá, mo dúpẹ́ nítorí pé gbogbo ìgbà ni èmi máa ń ṣe ìfẹ́ rẹ̀. Nítorí náà gbogbo nǹkan tí Jésù Kristi ṣe àti nǹkan tó sọ àti nǹkan tó kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́, ìfẹ́ Ọlọ́run ni gbogbo ẹ̀. Ohunkóhun tó bá ti takò tá a bá rí inú májẹ̀mú láéláé, a jẹ́ wípé kì í ṣe ìfẹ́ Ọlọ́run nìyẹn. Ẹ sì jẹ́ kí n jẹ́ ká mọ̀ wípé inú ẹ̀kọ́ kan wà tí mo ti ṣe bí oṣù mélòó kan sẹ́yìn ní ìsìn tí mo sọ fún wa wípé ó ṣeé ṣe kí ènìyàn ṣe àṣìlò agbára Ọlọ́run. Ó ṣeé ṣe kí èèyàn lo agbára Ọlọ́run fún nǹkan tọ́lọ́run ò sì nídìí ẹ̀. A rí ìyẹn nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì Èlíjà. Ṣé mọ̀ wípé ń tá bá ka ìwé àwọn ọba kejì orí 1, a ó rò wípé nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì Èlíjà wípé ìfẹ́ Ọlọ́run ni kí ó gba àwọn wòlíì Báálì kú. Rárá àti rárá. Bíbélì sọ fún wa, ó ní pé kò ń ṣe ìdùnnú Ọlọ́run kí ẹnikẹ́ni ó wá sí ìparun. Ó ní ṣùgbọ́n kí ó gbèyàn kí ó lè wá sí ìgbàlà. A ó sì rí pé nígbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi tí wọ́n rò wípé ìfẹ́ Ọlọ́run ni nǹkan tó ṣẹlẹ̀, ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tí wọ́n náà fẹ́ ṣe bẹ́ẹ̀, a ó rí pé Jésù Kristi ò bá wọn wí. Ìyẹn ló ṣẹlẹ̀ nínú ìwé Lúùkù orí 9. Jésù Kristi bá wọn wí, ó bá wọn wí gidigidi, nítorí pé ọ̀rọ̀ tí wọ́n ń lò fún ìbáwí níbẹ̀ yẹn, ọ̀rọ̀ tí wọ́n máa ń lò tí Jésù Kristi bá fẹ́ lé ẹ̀mí èṣù jáde náà ni. Òun náà ni. Ìyẹn ló ń sọ fún wa wípé nǹkan tó yẹ pé Jésù Kristi fọwọ́ mú líle mú wọn ni pé nígbà tó sọ pé áá, ẹ mọ irú ẹ̀mí tó wà nínú yín ni, ẹ mọ̀ wípé ọmọ ènìyàn ò wá láti pa ẹ̀mí ènìyàn run bí kò sí láti gbà á là. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ò ní wípé ní nǹkan tí gẹ́gẹ́ bí onígbàgbọ́, Jésù Kristi, nǹkan tá a bá ti rí nínú ayé àti iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, ibẹ̀ ló parí sí o, ibẹ̀ ló parí sí. Nítorí náà Jésù Kristi ó ní ìmọ́lẹ̀. Ìdí ẹ̀ ló sọ pé ó ní èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè. Bíbélì sọ fún wa pé nínú rẹ̀ ni ìmọ́lẹ̀ wà. Ó ní pé nínú rẹ̀ ni ìyè wà, ó ní ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ìyẹn ni wípé gbogbo nǹkan tó bá fẹ́ dàrú, gbogbo nǹkan tó jẹ́ rúdurùdu, gbogbo nǹkan tó dàbí àìyé ni tá a lè rí nínú májẹ̀mú láéláé, Jésù Kristi ni ó tan ìmọ́lẹ̀ sí. Ìyẹn ni pé nípasẹ̀ Jésù Kristi a lè rí nǹkan tó jẹ́ nǹkan tó wà lọ́kàn Ọlọ́run, nǹkan tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run gangan. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.